Ẹ̀yin èèyàn mi, the best video tó sì ṣẹlẹ̀ nínú nationwide protest ní Nàìjíríà, ó ní mo mú wá fún yín. Even though fídíò náà gbomijé lójú mi, ṣùgbọ́n I still name it the best video. Mo mú the best, the ugly and the funny videos wá fún yín nínú protest tó lọ lọ́wọ́ lọ Nàìjíríà. Ṣùgbọ́n téèyàn bá ṣeun, ẹ jẹ́ ká sọ pé ó ṣeun o. Bí mo ṣe máa ń sọ fún yín lórí péjì Yorùbáwùyí, àwọn bàbá yẹ́sì o. Ọmọkùnrin kan ló gbójú gbóyà tó ṣàyà kókó nàkí, ó fèsì àwọn ọlọ́pàá, ó fèsì àwọn ọlọ́pàá Nàìjíríà, àbí ká pè ní the bold, the beautiful, the ugly and the beast of nationwide protest ní Nàìjíríà, alias End Bad Government. Bí àwọn kan ṣe ń yin àwọn aráàlú níbọn, tí àwọn kan náà tó fi ń jalè lókè ọya, ṣùgbọ́n torí lọ́dọ̀ wa bíbí ní South West àti ìgbọ́n tó jẹ́ pé wọ́n fọ́ ṣọ́ọ̀bù, Ọlọ́run ò dẹ̀ ní jẹ́ kó jẹ́. Ẹ máa rẹ́rìn o. Ètò eléyìí ó fẹ́ pa mí lẹ́kọ̀ọ́ yẹ ká kọ́kọ́ play ẹ̀ náà. Mo rate as the best video. Tẹ́ bá ti wá rí fídíò mi tó best jọ eléyìí lọ nínú àwọn fídíò tí wọ́n ṣe ní August 2nd, 2024 nínú protest yẹn, ẹ bá mi kọ sí comment section. And moreover, kí ló tẹ máa ń wo fídíò tẹ̀ kí n comment? Kí ló tẹ̀ yín wo fídíò tẹ̀ thumb up? Ṣé ti subscribe? Ẹ má yẹ kí n bá yín jà, ẹ jẹ́ à lọ. Ah, ó ṣòkì o, sọ̀rọ̀ sókè.
Make una no pull, abeg, make una hold una trigger, make una guide us, because before you know it, dem go do una barrack. Before you know it, dem go dey pay una 1 million, because na una suppose to dey aim pass those so-called senator. Na una dey fight people wey dey loot. It is why you have to stand with the people that can speak for you, because the law you sign is against you coming to protest. So stand with the civilians, stand with the people to protest against you. Stand with the people, with the people who are hungry that have nothing.
God bless you. God
People that will not betray you. Stand with the people that will not betray you. Your God will betray you tomorrow. Power is not forever. You are holding this one today. Tomorrow you will
Sure.
That is why you have to use it.
Right on, right on.
Use it well.
Yes.
God bless you. God bless you. God bless you. God bless you. Shout out to Nigeria police. God bless you. God bless you. God bless you. God bless you all. God bless you all. God bless you all. Shout out to Nigeria police. God bless you all. God will bless you and God will continue to bless you. God bless you. God bless Nigeria police. God bless Nigeria police. God bless Nigeria police. No, at least they listen to us at the moment now.
Yes, you are facing it also.
No.
Báwo lẹ ṣe feel pẹ̀lú fídíò yẹn? God bless Nigeria police. Àwọn tó gbádùn nínú wọn ní o. Ẹ wo máa yẹn bó ṣe bá wọn sọ̀rọ̀ wípé protest tá à ń ṣe, he is bold enough to face wọn. Ọ̀rọ̀ ló máa ń yọ obì lápò, ọ̀rọ̀ ló máa ń yọ idà ní apó. Ṣùgbọ́n tí wọ́n bá bá wèrè pàdé, tó bá sọ̀rọ̀ míì fún tó yẹ kó gbé obì jáde, ìbọn ló máa fàyọ. Àwọn ọlọ́pàá yìí sọ wípé wọ́n bí àwọn dáadáa, wọ́n tún wá túra wọn bí, wọn ò jẹ́ kí ìbọn ọwọ́ wọn control wọn. Wọ́n lágbára láti yìn níbọn, wọ́n lágbára láti arrest ẹ̀. Tó bá yẹ pé àwọn aṣòṣìmámọ̀ ọlọ́pàá kan ni, tí kònà bá ti súnmọ́ báyìí, tó bá ti fún ní gbàrún báyìí, wọ́n bẹ̀rẹ̀ sí ní làǹkóńdó ni, wọ́n lè yìnbọn pa, because wọ́n mọ̀ pé kò sí tó máa ṣẹlẹ̀. No be Nigeria, nothing go happen, bọ́ ọkú ọkú gbé. And when this man was talking, báwo lẹ ṣe feel? I feel like crying. Bàtí mo kọ́kọ́ wò mí, kọ́kọ́ lé sí mi lójú. I feel like crying and I feel like laughing at the same time, but I am so excited. God bless his police. Ẹ bá wa ṣàdúrà fún wọn ní comment section, ẹ bá wa share video yìí kọ́ mọ̀ pé nínú kòkò dúdú ń gbà mí, ẹ̀kọ́ funfun máa ń jáde níbẹ̀. Sometimes bàbá ló máa, ẹ̀kọ́ bàbá ló máa jáde o, ṣùgbọ́n ẹ̀kọ́ funfun lédè tó jáde. Shout out to you guys, thank you. This protest tí wọ́n ń ṣe yìí, ẹ̀yin fúnra ara yín, before you know it, if the protest succeeded, ẹ máa rí àwọn kan tí ẹ̀yin náà máa gbáyé gbádùn, ẹ máa nírọ̀rùn. Àbí ṣé ẹ̀yin ní Please, ṣé àwọn ọlọ́pàá yìí, ṣé wọ́n ní different market tí wọ́n ti ń ra báàgì rice ni? Ṣé wọ́n ní different market tí wọ́n ti ń ra iṣu àtẹ̀wà ní? Somebody said òun lọ jẹ ẹ̀wà ní àná, òun san ₦5,000 fi jẹ ẹ̀wà. ₦5,000 ló ní òun fi jẹ ẹ̀wà. Ẹja gbọ́ lẹ́nu ẹ̀, búrẹ́dì àtẹ̀wà 5K, minimum wage 70,000. 5K times 30 days, èló nìyẹn jẹ́? Àgbà kò ti dé o. Sọ̀rọ̀ sókè máa yìí.
Wọ́n jẹun yọ pọ́lísì. Ìjẹta mo lọ búrẹ́dà tẹ̀ mo lọ jẹ nínú ló jẹ 10,000 mo lọ. Wonderful, wonderful, wonderful.
10,000. Ṣe bí màá yẹn ṣe fíìmù, ó dàbí kókó rí Tinubu tó bá tẹ ẹdún one on one, tó bá fi Tinubu lẹ̀ pẹ̀lú bọ̀bọ̀ yìí, kí ló máa ṣe fún un? Ẹ bá mi kọ sí comment section. Tí ọwọ́ bọ̀bọ̀ yìí bá tẹ Akpabio tàbí Wike tí wọ́n sọ rádaràda lẹ́nu, kí ni bọ̀bọ̀ yìí máa ṣe? Then I have another bold woman here, obìnrin bìnrin. Ṣé o pé Kashim Shettima sọ́njọ́ pé àwọn tí wọ́n ń sponsor protest, they are, èmi kọ́ ni máa ẹni mi kọ́ lè ti máa gbọ́. Ẹ bá gbọ́ lẹ́nu woman yẹn. This woman is here now láti wá fún Kashim Shettima ní èsì, ìyẹn vice president yín. Orí àwọn èèyàn ń táṣì, inú ń bí àwọn èèyàn. Ẹ̀yin ò kàn mọ̀ pé inú ń bí àwọn èèyàn ni. This woman is here láti fún lésì. Ara ò kan Gásà, ara ní Gásà. Àwọn èèyàn fẹ́ kó yé yín yí pé everything is not power, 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 power. People are speaking up. Madam, speak up.
Protesting for their rights, for their life, for their survival are idiots, then the vice president is an idiot. Yes, if he has the powers to call us citizens, not refugees, he looked at us and tell us that we are idiots, then the vice president is an idiot.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Because they are building presidential villa for you. We don't have places to stay. Have you seen the amount for house rent? You cannot pay house rent in Lagos. 10 people inside one room. People are suffering. People are hungry. And Akpabio, the Senate president, the unfortunate Senate president, is telling us that he will be in the house eating while we are protesting. If we don't ask him, we will ask his children. Our children will ask his children what he has done to us. You are approving budgets of billions upon billions. You are buying jets for the president, and people cannot afford transport fare. That is wickedness. And you still say they should not protest. Ah, wow. Who protest?
Day one of the proposed 10 days.
And there will be day two. There will be day three. There will be day four. And if care is not taken, it will be there forever.
There forever.
till we get our results.
Thank you very much. I'd like to see what's written on your shirt. Police do not attack protesters. Your children are involved.
That is what the president said.
Your lives are involved. Your children's future lie here. And this is
from the president, that the police should not attack protesters, that their lives are involved, their children's lives are involved. To be sincere, the president has been lenient in trying to converse with us, and he's been trying to give directive. We don't know what he's doing behind though, but the one wey we dey see now say he say make dem no attack us. So we are wearing it as a reminder to the police. As you can see, they are even looking more hungry than us. Make dem no come put vex for our face.
Are you not apprehensive that there could be a reoccurrence of the EndSARS protest, talking about the way it ended, given the presence of the military men here and the other security personnel here?
That they will shoot at us? Shey na life we dey live like this? We don die, we dey alive. They will shoot at us. We care people that died at the Lekki toll gate, are we better than them? We are not better than them. I'm not scared. Yes, I'm not scared. We are not even alive. We are not alive we dey live. I know kerosene dey inside my bag. If they shoot tear gas, I get kerosene. If they shoot gun, no let me escape. I don already tell my mama where I dey go, and I don tell them bye bye. Thank you very much.
Ah. Oh. Báwo lẹ ṣe fi pẹ̀lú ọ̀rọ̀ tí ó máa yẹn sí? Wọ́n tó máa pa wọ́n and eléyìí kọ́ ẹ tó bá wo show tí mo ṣe play láàárọ̀ náà, something similar lẹ́nìkan sọ. People are not even scared pé kẹ́ lè pa wọ́n mọ́. Ó parí. Ẹ̀tẹ́ ti dé, ẹ̀tẹ́ rèé. Àbùkù kàn yín, àbùkù kà láṣejù, ó tẹ́, àbùkù padà kàn yín. Ọlọ́pàá tó ń yìnbọn Ó wá fi ọlọ́pàá, àwọn ọlọ́pàá àtàkọ́kọ́ yìí, àwọn ọlọ́pàá àtàkọ́kọ́ yẹn gan, wọ́n neat, wọ́n àwọn ṣe dáadáa bí àtọ́rẹ́ lórí wọn ṣe pé ẹwà aṣọ wọn náà kákí wọn yẹn neat, wọ́n dúró dáadáa bí àtọ́rẹ́ àwọn ṣe ní sense. Tọ́lọ́pàá tó máa yin pọ̀bọ́ pààyàn, èyí ti pé dágbáná ni ológogoro ló máa, ológogoro ọlọ́pàá ló máa jẹ́. Ẹ wo tóbi yẹn kọ sí wàyà ẹ̀. Your children lives lie on this protest. Your children future lie on this protest. This protest, táwọn èèyàn protest, they are not protesting it for their self only, not just for them only or for their children only. It include your children. Then why will you pa wọ́n? Why? Tí kò bá fẹ́ sí ọlọ́pọlọ tó gbé kòló kó tó wọ uniform, why tí wàá yìnbọn pa wọ́n? Why won't you learn from those policemen that turn their back? Tó bá yẹ pẹ̀lú tó ń ṣiṣẹ́ ni ẹni tó lead squad yẹn, ó jẹ́ kí wọ́n fún ní ipò ni. I am appealing to the federal police. If there is any way tẹ́lẹ̀ fi promote ẹni tó lead the squad yẹn, àwọn tí wọ́n tọ̀nù yẹn, if there is any way you can promote that guy to the high ranking, please do it. He deserve an award. Ó dùn mí pé mi ò mọ ẹni tó lead wọn. I would have put his picture. I Yorùbá wí, I would have put his picture out. I would have celebrated him. Wọ́n bí, and I thank God for that person tó lead the squad yẹn. Àwọn tí wọ́n bí á dáa fún àwọn tí wọ́n bí. Wọ́n wà láyé ni o, á dáa fún wọn. Wọn ò sí mọ́ ni, ó máa dáa fún wọn. Máa yóò máa dáa fún àwọn ọmọ ẹ̀, máa dáa fún òun fúnra rẹ̀ àtàwọn tó kù tí wọ́n tẹ̀lé yí padà. Sójú wa ti ẹ̀yin olórí ibú, ẹ̀yin aṣiwèrè tẹ́ máa lọ yìnbọn fáwọn protesters. Àwọn ilé ìjẹ́ kó yé wa wá pé orí tàwọn pé wọ́n bí àwọn re, àwọn lè tún túnra wọn bí. Nigerians are claiming that tó bá yìnbọn fáwọn, mo tó bá tí wọ́n bèrè lọ́wọ́ gbogbo wọn ni pé tó bá yìnbọn fún yín kọ́, they are claiming pé they are dead already. Ìṣèbáwò kúkú sí láyé already, so kí wọ́n bá yìnbọn fáwọn, àwọn kú nìyẹn. Àwọn sì ní pẹ̀lú kerosene tó máa yin tear gas, àwọn á fi pa ojú. Wọ́n lè pé ìbọn náà ni àwọn kú, àwọn lọ, àwọn lọ nìyẹn. Then are you not ashamed? Are you not? Ẹ gbọ́ ọ̀rọ̀ ní ẹnu Kashim Shettima, vice president yín. Ó ní ọ̀dọ̀ Sahara Reporter. Wọ́n ní Vice President Shettima claims organizer of End Bad Government in Nigeria protest are idiots. From US, Australia, Finland, whatever, whatever. From Sahara Reporter, ẹ lọ kà ń bẹ̀. Èsì yẹn lóbìnrin yẹn wá fún yẹn. Now ẹ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ẹni tá a pè the good la ṣì ń sọ látẹ̀ẹ̀kan. Ṣé ká fi the bad hàn ni? Torí kò funny rárá o. Now another policeman, commissioner of police, Edo State, ẹ bá mi applaud àwọn náà. Ẹ bá kọ́kọ́ play tí wọ́n ká tó wá play the ugly. Great, great.
Greatest Nigerian youth. Greatest Nigerian youth. Greatest Nigerian youth. First of all, I want to thank you.
We thank you, sir.
I've been begging you people that let Edo State set a standard for what is called peaceful protest. And with what I've seen, I want to say thank you, thank you, and thank you.
Thank you, sir. Thank you, sir.
I remain your commissioner of police, your friend, your colleague in progress, so that this nation will be better. I want to appeal to you that we should continue in this tempo. By the time we do this, this is going to be a standard that other states will copy on what is called a peaceful protest. All the police wey you see around na to protect you. We are here to protect you. It is your fundamental right to show your grievances, and we are ready. Even if you have any letter, I can assure you Myself and government officials will come for it, and I want to assure you that in the next few hours, your letter.
Àtẹ́wọ́ kó máa ró, kó máa àtẹ́wọ́ kó máa. Commissioner of Police Edo State nìyẹn. Tí Commissioner of Police Edo State bá sọ̀rọ̀ báyìí, tí other police commissioners táwọn bá lè sọ̀rọ̀ báyìí, why tí wọ́n hire thug? Why? Nigerians, we are the most peaceful people in the world, the most peaceful people ní gbogbo àgbáyé, Nigerians ni. Lẹ́sẹ̀ ní time láti take wa for granted for so long. Tí wọ́n bá ṣe rárá kì í rọ̀ àyà òbí. Àwọn peaceful policemen báyìí, peaceful commissioners báyìí, àwọn náà dé ní tí wọ́n ti ṣe ní kọ́nà o, ṣùgbọ́n èyí tí wọ́n ṣe lójú wa yìí, a ṣe appreciate wọn. And I wish wèrè kan ò ní gba ẹ̀yìn commissioner lọ ṣe rádaràda fún wọn ní Edo State. Ṣe pé Edo no be Lagos? Ṣe pé àwọn yẹn náà gbádùn? If any policeman bá pull anything trigger ń bẹ̀ yẹn, ṣe pé àwọn náà máa dìde against ẹ̀? God bless you, sir. He said, "I am your friend and I remain your friend." I wish Vice President Shettima, President Bola Ahmed Tinubu, including the Senate President Akpabio, I wish they can behave like this. I just wish they can know wípé right àwọn ọmọ ìlú òun ni pé kí wọ́n protest. Kájá sá kánú ajá, kájá sá, ẹ̀tọ́ ajá ni. Kájá sá kólówó ẹ̀ wá, ẹ̀tọ́ olówó ni. Ẹ gbọ́rọ̀ lẹ́nu Senate President yín bàtà àwọn èèyàn sọ fún wọn pé àwọn fẹ́ protest. Sọ̀rọ̀ jàre, Senate.
President, because all of us feel the impact of what is happening now. But we are aware that it will be for a short while. The specific issues faced by the Niger Delta must be contained in that communique because we are going to make it available to Mr. President. The ones that need legislation will come to us. The ones that need intervention will go to NDDC. The ones that need more money will go to the President and Commander-in-Chief of the Armed Forces of the Federal Republic of Nigeria. And I assure you that those issues will be addressed. MD, I want to thank you for what you said. You said, "We are not interested in regime change. Let us own this government. Those who want to protest can protest, but let us be there eating." Am I right?
Imagine.
I must thank Niger Delta. So, in conclusion, we acknowledge the fact that the impact of oil and gas activities in our region has done immeasurable damage to our people. It reshaped our life, it reshaped our economy, it reshaped our environment.
You hear? They only want to hear what they want to hear. They only believe in those that will tell them what they just want to hear. Ohun tó bá ṣàtì máa dùn mọ́ wọn nínú ni kò sọ fún wọn. Kò sí tó kàn wọ́n káràlú. Aráàlú pariwo pé ebi ń pa àwọn, àwọn fẹ́ protest. Senate President Akpabio ó ní, "We know this thing is gonna last for a short period." And ẹ rántí pé ìyá kan ti sọ wípé there will be day two, day three, day two làwà yìí, day four, day five, day six and day forever if care is not taken. Nígbà tí àwọn Ruto náà tó ń sọ fún wọn ní Kenya, President Ruto, òun náà mọ̀ pé Kenya máa padà dé báyìí lórí wọn. Òun náà pẹ́ pa wọ́n. Ta ni wọ́n? The same way tẹ́yìn wò pé tá àwọn Nigerians, are we refugee? Are we refugee? Refugee, refugee, àbí kí ló ń pè wọ́n? Are Nigerians refugees in Nigeria? You guys are shameless. I won't blame you. Ẹ mọ̀ pé ní IDP camp nílùú yín, IDP camp tí ọmọ àgbákò. Nigerians have become refugees in Nigeria. Nínú Nigeria, Nigerians di refugee. Wọ́n ti wọ́n, ah, that is why tí àwọn Nigerians now, they are now choosing ikú, death, than to be alive, because they believe they are walking dead. You don't care.
Price náà tó sponsor wọn, idiot ni. Senate president sọ wípé wùgá ọkàn yín ò lè balẹ̀ because nǹkan tẹ́ ẹ believe kọ́ lẹ́ ń rí yìí. Akpabio, can you eat now? If you can eat, can you eat? Kó wọnú ẹ̀ dáadáa bó ṣe ń jẹ́ nígbà tí ìlú ò tí dàrú. Now, ẹ wo àwọn báǹkì ti sọ̀rọ̀ o. Báǹkì ní mi kàn tí màá fa, this is true ni. Wọ́n ní amid the protest, Nigerian banks, including Ecobank, have sent out messages via email and social media platforms to announce the closure of branches nationwide. Senate, ECOWAS, UBA, others. Senate Bank, ECOWAS Bank, UBA and others. Wọ́n ní wọ́n ti send the message pé àwọn àti báǹkì. Ìgbà ẹran gan ló máa wá lẹ́tìkẹ́. Ọlọ́run. Èèyàn á máa padà jẹ èèyàn níbi tẹ́ ń bá lọ, and that time nothing will be left. Èèyàn á máa jẹ èèyàn níbi tẹ́ ń bá lọ, and by that time nothing will be left for the poor people to eat than the greedy leaders, the selfish rich people, politicians. When there's nothing left for the tálíkà tí wọ́n fẹ́ jẹ mọ́, wọ́n máa padà jẹ yín. Inú tí ń bí yín, ẹ má yẹ kí inú bí yín. Òótọ́ ọ̀rọ̀ ni mò ń sọ fún yín. Àwọn èèyàn ń ké, wọ́n ń sunkún. President, ẹ̀ tí ì bọ́ta address nation. Bàbá Tinubu, ẹ̀ tí ẹ̀ ṣé ẹ̀ wọ́n ní wọ́n block àwọn èèyàn, wọn ò rí yín, àwọn senators ò rí yín. Ṣé wọ́n tún block television? Ẹ rí i pé nationwide ń lọ, ó ń lọ ní ìlú tẹ̀ ń rúlu. Why are you not talking? Ẹjọ́ tó ló mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀yin tẹ̀ ń wò mí. Ẹjọ́, ẹ lọ bá mi download Tap Tap Send, ẹ lo promo code ní Abiola TTS, ẹ lè fi send owó káàkiri àgbáyé anywhere tẹ́ bá wà. Abiola TTS. Mo fẹ́ béèrè lọ́wọ́ yín, kí ló dé tí bàbá Tinubu keep quiet? Why is he not talking? This is the two, the three, ilẹ̀ tí fẹ́ mọ́ tán, ilẹ̀ tí máa fẹ́ mú Nàìjíríà. Why is he not speaking up? Why is he not saying anything? Why is he quiet? Why is he mute? Hey! Ah! Láyà fa wèrè lọ́yàn. Ọlọ́run àmọ́ ni ó ti wá ń yé mi nísìsiyìí pé a ti fa wèrè lọ́yàn. Ọlọ́run yìí àgbákò rèé. So I believe pé it will last for a short period of time and you will not do anything. A kàn déédéé die down bẹ́ẹ̀. Ah! Mi ò bá wá sí Nàìjíríà, ó ṣìlúyà. Ah, ṣayé wà kan ṣìlúyà ni. Ẹ sọ̀rọ̀. MKO Abiola Stadium.
We are hungry. Muna jin yunwa. Muna jin yunwa. Muna jin yunwa.
We
are hungry.
We
are hungry.
Ṣebí wọ́n sọ pé abiyamọ ò kí ń gbọ́ ẹkún ọmọ ẹ̀ kó má ta ti wèrè ni. Wọ́n ní ta ti wèrè ní tèkútélé. Àbíjẹ́ ẹ̀yin bàbá wa, ẹ ṣàánú wa. Ẹ̀yin màmá wa, ẹ ṣàánú wa. Ṣábíamọ dẹ̀ lẹ́yìn yìí? Ṣé àbíamọ nìyí? Wọ́n lábíamọ ò ní gbẹ́kún ọmọ ẹ̀ kó má ta ti wèrè. Ṣé tí yín di nàbí wọ́n ti gé yín létí lọ? Ṣé ẹ ti di àṣàkẹ́ ni? Ah! What are we saying? We are hungry. What are we saying? We are hungry. Nigerians don't demand for more. They are hungry.
Ebi ń pa wọ́n, ebi ń pa wọ́n. Akpabio ó ń sọ fún ẹni tí ò ẹni tó ju àbí I don't know, torí àwọn tó wà ní condition yẹn, mi mo ṣe fẹ́ put ẹ̀. Akpabio ń sọ fún àwọn tí ebi ń pa. It's just like ó lọ sí àárín ibi tí ebi ti ń pa àwọn èèyàn, wá ń jẹun níta. Akpabio, Senate president, sọ pé ẹ máa lọ protest tí àwọn àdè máa lọ jẹun. They are now telling them pé they have more than sufficient enough. Àwa lóúnjẹ tá lè jẹ o, àjẹyó àtàjẹsẹ́kù ni o. Ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ́bi ń pa, kébi wa lọ pa yín kú, ẹ máa lọ protest pé bí ń pa yín. Is that what the Senate president mean? Why is Baba Tinubu not speaking up? Àjẹríyà Tinubu eléwédú dé o. Senator Olúrẹ̀mí Tinubu, a rí àwọn náà l'Àbújá, wọ́n ti harvest àwọn nǹkan tí wọ́n gbìn, ewédú àtẹ̀fọ́ yíyún náà dà. Tọ́lọ́mù bá ní ká rí búrẹ́dì, àbá ti bu ewédú lé lórí. Bọ́lọ́mù bá ní ká rí iṣu, àbá ti bu ẹ̀fọ́ lé lórí. Báàdé bí ò dẹ̀ sí, torí iṣu is ₦11,000, 70,000 ní minimum wage. Bí ò bá sówó oṣù tí ò lè yọ owó kí gàrí, èèyàn lè máa ṣọ́ ẹ̀fọ́ náà jẹ, torí rodo ò ṣeé kàn. Mẹ́rin 200, àlùbọ́sà mẹ́ta ₦500. Ẹ kò sí wàhálà. Mo kàn fẹ́ wo iye èèyàn tí ewédú àtẹ̀fọ́ tí ìyá rẹ̀ Rẹ̀mí Tinubu tí wọ́n harvest yẹn máa tó ni. Nigerians are not lazy. They are ready to farm the same way you are farming. They are ready to go to oko, káwọn náà lọ ṣe nǹkan ọ̀gbìn gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ṣọ̀gbìn ìyá Rẹ̀mí Tinubu. Nigerians ready láti ṣiṣẹ́ oko. Òkè àwọn ará tìláwí ńkọ́? Kí lẹ wí mà? Ẹ gbọ́ nǹkan tí mo sọ. Àwọn ará bí ńkọ́? Ẹ̀yin èèyàn tó bá ń wò, ẹ bá mi kọ sí comment section. Ìyá Rẹ̀mí láwọn òmẹ́ni tó ń jẹ́ àwọn ará bí, àwọn atiláwí tó máa ń káwọn èèyàn mọ́nú oko lọ pa àwọn èèyàn, àwọn ńkọ́ mà? Sọ máa gbà kí àwọn èèyàn kàn gbìn nǹkan bẹ́yìn ṣe gbìn, kán wọ́n harvest bẹ́yìn ṣe harvest ẹ̀? What are you guys doing about it? Nothing. Even though you came out sometimes and you were so talking pé they are coward, I appreciate you o. Tó èmi tí ẹ bá ṣe nǹkan tó dáa báyìí, máa appreciate ẹ. Tó bá dẹ̀ ṣe kejì náà, a máa jẹ́ kó yẹ kó ti fa wèrè lọ́yàn. Ìyá rẹ̀ mi káṣẹ̀ tó pé bàbá Tinubu àwọn ò lọ́mú, àbọ̀mú wọn ti gbẹ gẹ́gẹ́ bí ọkùnrin, gẹ́gẹ́ bí obìnrin tẹ̀yìn jẹ́ ìyá orílẹ̀-èdè, kí ni ipa yín? Ipa wo lẹ́ ń kó láti bá àwọn aráàlú sọ̀rọ̀? Àbẹ́yìn náà máa keep quiet ni? Ṣé kìí pa àwọn kan ní kẹ̀dá kẹ̀kẹ́ máa sọ̀rọ̀? Ṣé ipa àwọn kan halẹ̀ mọ́ yín ipe ẹ̀ gbọ́dọ̀ sọ̀rọ̀ tó máa fi pa gbogbo Nigerians tán, àbí tí ebi máa fi lu àwọn èèyàn fọ́, torí àwọn èèyàn máa fi yí lọ́wọ́ ebi? Ṣé ìṣe pé àwọn kan àti wọ one chance? Ọlọ́mọpá ti wọ one chance Nàìjíríà yẹn, àti wọ wọn. Ẹ ti jẹ́ ká ṣe báyìí, bóyá ká fẹ́ kan pín Nàìjíríà. Ẹ̀yin tẹ́ jẹ́ Yorùbá, ká dúró pẹ̀lú ara wa. Àwọn tó ń jẹ́ Ìgbò, kí wọ́n lọ sọ́dọ̀ ara wọn. South East, Àsárì Tòkunbọ̀ tó pariwo ń jẹ́ pé àwọn tó bá Niger Delta yẹn kọ́kọ́ gbọ́dọ̀ bọ́ta. Ajábí ogún ò lè méyàn ọgbọ̀n. Ẹ̀rá Àsárì Tòkunbọ̀ kó bọ́ta. Wọ́n protest Niger Delta bí wọ́n protest? Wọ́n protest. Àwọn èèyàn ti sign o. Ah, àwọn èèyàn ti sign. Àkísà tó aṣọ tó ti aṣọ àkísà tó ti dágbére fún àtàn ni igba abẹ́rẹ́ ò lè dá dúró. Àwọn tí wọ́n bọ́ta protest ní Niger State tàbí Niger Delta, kí ló tà Àsárì Tòkunbọ̀ lọ fèsì wọn? Ajábí ogún ò lè méyàn ọgbọ̀n. Àwọn èèyàn máa dúró tí lọ́rùn pé yá pa gbogbo àwọn, pa gbogbo àwọn. Nigerians believe pé walking dead làwọn, so anybody bá kàn fẹ́ ti àwọn lọ sí sàárè nìkan ló kù. Táwọn ò tí kú, kí làwọn ń dúró ṣe? Ah, ọ̀dà ojú rẹ̀ ìran rẹ̀ o. À ń bẹ́ẹ̀ ń bẹ̀ nu obìnrin tí ó kọ́kọ́. Mo ti sọ gbóná, ẹ̀yin tí kò bá yé, à ń bẹ́ẹ̀ ń bẹ̀ nu obìnrin tí ó kọ́kọ́. That's ẹnu ẹ̀ láwà yẹn. Obìnrin tó bá ti ṣe tán tó fẹ́ kọ ọkọ ẹ̀, tó ti ṣe tán tó fẹ́ lọ bẹ́ẹ̀ sọ ilé àná, ẹnu ẹ̀ lájọ wà yẹn.
Bẹ́ẹ̀ sọ̀tọ̀ ẹnu ẹ̀ lájọ wà yẹn. Ó ti ń ready, ó ti ń di gbádàgbọ̀n ẹ̀ díẹ̀díẹ̀. Bó ṣe máa lọ ló ń dúró dè. Báyìí ti di ẹrù ẹ̀ báyìí. Ìgbé à ń fewé oko lóbìnrin wà nǹkan ọbẹ̀ sí. Ó di ẹrù ẹ̀, ó lọ nìyẹn. Yorùbá Wuyì lórúkọ tèmi o. Ah, Yorùbá Wuyì lèmi ń jẹ́ o. If you are seeing me for the first time, I'm the one and only Akalolo of Yorùbá land. Èmi la, èmi nìkan adáwọn ilẹ̀ Yorùbá, mi pé méjì. Ọmọ jọ ọmọ lọ yìí, olóyè tí ò pé méjì. Ẹ pé sẹ́fà pèsè yẹn pọ̀ ni. Ah, Abẹ́ní ọmọ òṣèré pààrọ̀ nítorí wọ́n máa pààrọ̀ tí wọ́n máa déwájú federal government tán bá sign ẹ̀, adéwájú Elédùmarè. Èyí dẹ̀ kí Ọlọ́run lọ́fẹ̀ẹ́, ó lè kú bí 99 times 99 times 99 times. Ẹ̀yin tẹ́ bá ti subscribe to YouTube channel mi, ẹ bá mi tẹ subscribe button yẹn, ẹ bá mi tẹ notification bell lẹ́gbẹ̀ẹ́. Tá bá ti mú wá, ẹ máa rí wọn bí wọn yìí. Ẹni ká o, ẹni ká ẹ burú. Ó dàbọ̀ sí your my next show.